Tinubu fọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́ Olóyè Adébànjọ lórí. Adébànjọ àti Fáṣọ̀rántì yẹ̀yẹ́ ara wọn. Ó ṣe mí láàánú fún Fáṣọ̀rántì, Adébànjọ. Ara kò rọ okùn, ara kò rọ adìyẹ lọ̀rọ̀ dà nínú ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, pẹ̀lú báwọn aṣíwájú ẹgbẹ́ náà méjèèjì, ìyẹn Olóyè Reuben Fáṣọ̀rántì, ẹni ọdún 97, 97, tó ti gbéjọba sílẹ̀, àti Olóyè Ayọ̀ Adébánjọ, ẹni ọdún 94, 94, tó jẹ́ olórí ẹgbẹ́ náà báyìí ṣe ń tahùn síra wọn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, ló fẹ́ẹ́ fọ́ ẹgbẹ́ náà sí wẹ́wẹ́. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá ní Yorùbá Tòótọ́ gbé ìròyìn bí Tinubu ṣe ṣàbẹ̀wò sílé Olóyè Fáṣọ̀rántì tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo lọ́jọ́ Àìkú, ìyẹn Sunday ọ̀sẹ̀ tó kọjá yìí jáde, tí Fáṣọ̀rántì àtàwọn apá kan ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó wà níbẹ̀ sì fòǹtẹ̀ lù ú gẹ́gẹ́ bí olùdíje tí wọn yóò ṣàtìlẹ́yìn fún. Ṣùgbọ́n tí Olóyè Adébánjọ ní ti ara Olóyè Fáṣọ̀rántì ló ṣe, àti pé ní tòun àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re tóun jẹ́ olórí fún, olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi tó jẹ́ ọmọ Ibo làwọn ń bá lọ. Ọ̀rọ̀ yìí gan ló di wàhálà ńlá tínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń gbóná janjan lọ́sẹ̀ tó kọjá yìí, débìí pé Olóyè Fáṣọ̀rántì àti Olóyè Adébánjọ tí wọ́n sún mọ́ ara wọn kọjá sísọ tẹ́lẹ̀ ń yẹ̀yẹ́ ara wọn níta gbangba. Gbàrà tí ọ̀rọ̀ Tinubu yìí ṣẹlẹ̀ tí àṣírí tún tú pé Tinubu ti fọ́ ẹgbẹ́ náà pátápátá, nítorí nínú àwọn àgbà Afẹ́nifẹ́re mẹ́fà tó jẹ́ pé ohun tí wọ́n bá sọ nínú ẹgbẹ́ náà lábẹ́ gé, mẹ́rin ló ti wà lẹ́yìn Tinubu, tí Olóyè Adébánjọ àti ẹnìkan tó kù sì wà lẹ́yìn Peter Obi, lọ́rọ̀ ti di wàhálà ńlá. Nígbà tí gbogbo ọ̀rọ̀ yóò tún wáá fọ́ lójú po ni wọ́n ní Olóyè Fáṣọ̀rántì ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́sẹ̀ tó kọjá níbi tí wọ́n ti ní òun kò gbéjọba sílẹ̀ fún Adébánjọ, àti pé òun sì ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kódà tí wọ́n ní bàbá náà sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún pé láti àsìkò yìí lọ, ilé òun làkúrẹ́ ní ìpàdé ẹgbẹ́ Afẹ́nifẹ́re yóò ti máa wáyé dípò ìlú Ìjẹ̀bú Igbó nípínlẹ̀ Ogun tó jẹ́ ìlú Olóyè Adébánjọ tí wọ́n ti ń ṣe é báyìí. Tí wọ́n sì ní bàbá náà ní kẹ́nikẹ́ni má ṣe pé Olóyè Adébánjọ ní olórí ẹgbẹ́ àwọn mọ́. Ọ̀rọ̀ àbùkù yìí gan-an ni Olóyè Adébánjọ gbọ́ tóun náà fi fi ìbínú fún Olóyè Fáṣọ̀rántì lésì. Nínú ọ̀rọ̀ rẹ̀, Olóyè Adébánjọ tó súnmọ́ olóògbé Awólọ́wọ̀ kọjá sísọ nígbà ayé rẹ̀ ní ó ṣe mí láàánú fún bàbá Fáṣọ̀rántì pé ó lè máa sọ irú nǹkan tó ń sọ yẹn. Níbo ló wà pé èèyàn gbé ìjọba sílẹ̀ kó tún wáá dé padà pé òun tún fẹ́ẹ́ gba ìjọba? Ṣebí gbogbo yín oníròyìn ni ẹ wà níbẹ̀ lọ́dún 2 sẹ́yìn tó gbé ìjọba sílẹ̀ fún mi. Ó ṣe máa wáá dé padà lójijì báyìí òun tún fẹ́ẹ́ gba ipò òun padà? Níbo ni wọ́n ti ń ṣe irú rẹ̀? Ìpàdé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò lè wáyé nílé rẹ̀ làkúrẹ́. Ilé mi ni ìpàdé yóò ti máa wáyé nítorí èmi ni olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kí ohun tó ṣẹlẹ̀ yẹn tóó ṣẹlẹ̀, ìyẹn ìpàdé Tinubu nílé Fáṣọ̀rántì, bàbá Fáṣọ̀rántì pè mí pé Tinubu lòún fẹ́ẹ́ wá sílé òun àti pé òun kò fẹ́ẹ́ gbà á lálejò. Ṣùgbọ́n èmi ni mo sọ fún bàbá pé kí wọ́n gbà á lálejò nítorí kò ní í dára kí wọ́n lé e dànù. Ṣé ẹni tó wàá ń béèrè irú nǹkan bẹ́ẹ̀ ló tún wáá ń sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ báyìí? Ohun tí Tinubu fẹ́ẹ́ dá sílẹ̀ tó ti ń wá ọ̀nà rẹ̀ látọdún pípẹ́ ló ti dá sílẹ̀ yìí, ìyẹn ìyapa nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ṣùgbọ́n a kò padà nínú ìpinnu wa pé Peter Obi ni à ń bá lọ. Èmi kì í ṣe agbẹnusọ fún ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ló jẹ́ pé.
Ẹgbẹ́ òṣèlú ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó wà fún gbogbo èèyàn, ṣùgbọ́n orí òdodo tí àwa dúró lé lórí ni pé ipò ààrẹ ti wá sí apá gúúsù ilẹ̀ Yorùbá ti ṣe ọdún 8, ilẹ̀ Ijaw ṣe ọdún 6, Yorùbá tún ṣe igbákejì ààrẹ fọ́dún 8. Ṣé àwọn Ibo wàá ṣẹrú ni? Kì í ṣe Yorùbá ló kàn, àwọn Ibo ló kàn. Nígbà tí ọ̀rọ̀ yìí ti ń gbóná táwọn àgbà méjì yìí ń yẹ̀yẹ́ ara wọn níta gbangba làwọn àgbà ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti paná wàhálà náà. Akọ̀wé ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá, Yorùbá Council of Elders, ìyẹn Ọ̀mọ̀wé Kúnlé Ọlájídé, tóun náà wà nílé Olóyè Fáṣọ̀rántì lásìkò tí wọ́n ń fòǹtẹ̀ lu Tinubu, ní àwọn tí ń dìde sí ọ̀rọ̀ náà táwọn kò sì ní jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú da àárín àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá méjèèjì náà rú. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ yìí ti ń gbóná tó sì fẹ́ẹ́ máa kọjá ọ̀rọ̀ Afẹ́nifẹ́re débi tó fẹ́ẹ́ máa pín ilẹ̀ Yorùbá sí méjì ni Olóyè Fáṣọ̀rántì padà fàtẹ̀jáde síta lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, tó sì ń jẹ́ kó di mímọ̀ pé òun kò sọ pé òun ń yọ Olóyè Adébánjọ kúrò nípò, kódà tó lóun kò sọ pé kí wọ́n máa wáá ṣèpàdé nílé òun, tó sì ní wọ́n purọ́ mọ́ òun ni. Ọ̀pọ̀ ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ burúkú sí Tinubu pé nítorí òṣèlú ló ṣe fẹ́ẹ́ fọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn tẹ́lẹ̀, tí wọ́n sì ń béèrè pé kí ló dé tó ṣẹ̀ṣẹ̀ ń wá kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fòǹtẹ̀ lù ú lásìkò yìí lẹ́yìn táwọn ọmọlẹ́yìn rẹ̀ máa ń sọ pé ẹgbẹ́ náà kò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n táwọn kan ń kan sáárá sí Tinubu pé olóṣèlú torí rẹ̀ pé ni, àti pé bó ṣe fẹ́ẹ́ fọ́ ẹgbẹ́ náà mọ́ Olóyè Adébánjọ lórí ló dára, nítorí kò dára bí Adébánjọ àti ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ń darí ṣe ń ṣàtìlẹ́yìn fún ọmọ Ibo dípò ọmọ Yorùbá.